TV wòsùwòbí.
Bàbá Àbíkẹ́. Ẹni rẹ̀ bá dà máa
Ẹ mo ti yẹ tó náà bá ní máńgù yẹn. Ẹyin páńgù yẹn, ẹyin páńgù yẹn ò lè bá la. Èmi nìkan ni mo àwọn mi báyìí. Bàbá wọn ti bá mi, mo ti ṣàlàyé fún wọn.
Ọ̀làlà lámọ̀ a ò mọ̀ ní.
Ẹ yẹra dúró báyìí. Kò lè jẹ́ jẹ́ ń dúró báyìí, jẹ́ ń dúró báyìí, jẹ́ ń dúró báyìí.
Láṣẹ ní káyọ̀ ẹ̀ káyọ̀ kọ̀ọ̀kan. Ẹ bá báyìí wò. Ara lámọ̀ àwọn ọmọ.
Wàhálà Wàhálà ìwé àti ìtò pọ̀ jù. Kí zoom.
Táwọn òṣìṣẹ́ bàbá yọ bíi ti bàbá alájọ. Mi ò ráyè òṣìṣẹ́ bàbá yọ bíi ti bàbá alájọ.
That is why I bend my camera because of the angle. Ah. Okay, I've tried my best. Ah. Okay. Oga, I don try like this. Maybe I don try like this. I don try like this. I don use small. Yeah.
Ẹ̀jẹ̀ rẹ̀ máa ń bí. Ọlọ́run ọba ti yẹ ní máa ṣe o. Ìbàdàn.
Wàhálà dé o. Ah. Wàhálà dé. Ah, wàhálà dé o.
Ọba ìjì nìjì. Alẹ́ nínú àgbà sásí.
Ṣé o sọ mo sọ fún yín o?
Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́.
Mo sọ fún yín, máa sí kámẹ́rà yín o. Ah.
Ó ti ṣe jẹ́ nílẹ̀ pẹ̀lú mi o. Ọlọ́run ni wọ́n ṣe lọ. Bí gbogbo nǹkan ọba bà ń lẹ́rù, bàbá sọ̀rọ̀ ọlọ́run ọba o. Yẹ kó mú ẹ̀wọ̀n pẹ̀lú bẹ̀rù. Bẹ̀rù ọlọ́run. Lójú ọmọ èèyàn, o lè máa ṣe kọ́ńdúkọ́ńdú. O lè máa yọ o.
Kò máa jọ́sìn mọ́lẹ̀. Ṣùgbọ́n bá bá ń dárúkọ Ẹlẹ́dùmarè, Ọlọ́run ọba kò bẹ̀rù ṣẹṣẹṣẹṣẹṣẹ. Ẹ̀rù Ọlọ́run bà mí o.
Wo mi ò lè lọ́bẹ̀ yẹn mọ́ o.
Ẹ̀yìn ẹ̀rù Ọlọ́run bà mí o. Torí mi ò tí ì rírú Ọlọ́run ọba. Ọlọ́run ọba ló tó bẹ́ẹ̀. Àlẹ́rù Ọlọ́run bà mí. Ó ná mi jẹ́ nínú, ó sẹ́kún mi dẹ̀rín. Kó máa sọ bá bí rẹ̀ Ọlọ́run ọba. Alágbára tó pọ̀. Kábíyèsí Ọlọ́run. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ó ná mi jẹ́ nínú, ó sẹ́kún mi dẹ̀rín. Alágbára tó ń lérí sí mi. Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn. Èèyàn tó ń lérí. Ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ Elédùmarè, ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ó ná mi jẹ́ nínú, ó sẹ́kún mi dẹ̀rín. Orí tó ṣe pààyàn mí lẹ́nu bàbá. By order of right níbi ẹgbẹ́ ń bẹ́ ń bí ibà ẹni mo ṣe o. Speaker Lagos State House of Assembly. Mo recognize presence here. Àwọn olórí làwọn forí fún. Èèyàn tó bá ní Ọlọ́run báwo lára ti yẹ o. Ìyà ni ó jẹrú wọn o, ìyà ni ó jẹrú wọn. Wọ́n jẹyà, wọ́n jẹrú yà. Ajayi mi ò ilé olú. Pẹ̀lú gbogbo mẹ́mbà tẹ́ ń bẹ ní kalẹ̀, tẹ́ ń jẹ́ lọ́wọ́ tó ń spíkà. Gbogbo yìí mo kí Ajayi mi ò ilé olú. Wọ́n ní múdà ṣe ìnà mi. Olórúkọ púpọ̀. Àwọn míì wọ́n á máa pè é ọba sáàgègè. Àjàyí Ògìdì Olú oníkànga ìjìmọ̀ òun ní oṣù gbẹ́gà ẹni ẹ̀yà ibà gbàgbàgbàgbà ṣé ó bá wọn tán ìgúnnugún ló pẹ̀lú wa rẹ o, ẹ̀bọ̀rẹ̀ ẹ̀ máa pẹ̀lú wa rẹ.
Bàṣà kékeré múdà mi. Èmi á sọ pé bàṣà spíkà
Múdà mi.
Báwo kọ́ bá lọ bàṣà kékeré.
Àjàyí múdà mi.
Èmi á sọ pé bàṣà spíkà.
Múdà mi.
Spíkà tó lọ́tọ́rìtì nínú stéètì ẹ̀. Yàtọ̀ sáwọn spíkà ṣeéṣe. Yàtọ̀ sáwọn spíkà
Ṣeré ṣeré.
Eléyìí ó lẹ́nu ń bẹ̀, ó lágbára ń bẹ̀, ó lọ́wọ́ ń bẹ̀, torí kó ṣọwọ́ àgbàgbà rẹ́rẹ́. Ayé ń fẹ́ báyìí, àwọn ò ní fẹ́ lékún lọ́wọ́, máa jẹ́ ayé òun yẹ.
Àjàyí múdà mi.
Ìlànà ọmọ ọmọ ìṣẹ̀lẹ̀. Ìlànà ọmọ ọmọ ìṣẹ̀lẹ̀. Ọba sá. Ìlànà ọmọ ọmọ ìṣẹ̀lẹ̀. Ìlànà ọmọ ọmọ ìṣẹ̀lẹ̀. Àwọn tá ń tẹ̀lé tí Rasulullah. Iwájú làwa wà lọ, àwọn ò mà ní rẹ́yìn o. Lókè ṣàlàwà wà lọ, mà ní rẹ́yìn o.
Iwájú lẹ́yìn o.
Lókè ṣàlàwà wà lọ, mà ní rẹ́yìn o. Ọlọ́wọ́ máa bá mi ṣọ́ ìgbà gbogbo. Pẹ̀lú gbogbo ilé pátápátá àti stéètì yìí, a ò ní ṣubú dànù. Ògbó oníjà wa lẹ́kọ̀ọ́. Bó bá wà láàárọ̀ lọ́wọ́ àmì o. Mo pa tiẹ̀, mo kí nígbà mí Àkànbí ẹ̀ síwájú. Àkànbí ọmọ lóòlóò rẹ. Àkùkọ ṣoṣo tí gbogbo wa kù nìyẹn. Kò ní bàjẹ́ fọ́ lórí ẹ̀fẹ́ mi Àkànbí ẹ̀ ṣe. Àkànbí ọmọ ìyá lọ́jà bíbá. Àkànbí bàbá ìyá lọ́jà Fọláṣadé. Ẹ má gbàgbé lídà.
Lídà mi.
Ìyá ọmọ lọ́rọ̀ rẹ, ẹ má gbàgbé lídà.
Lídà mi.
Gbogbo ẹni tó yẹ kí n kí, mo tara lídà. Mo kí gbogbo yín pátápátá. Member, State House of Assembly, here present. Member, Federal House, here present. Gbogbo yín mo kí. Ẹ kú ẹ̀kú ọtí ọmọdé. Ìbàdí lọ́wọ́ ní ìdá arábàmbí. Alhaji Badmus bàbá wa. Ẹ̀yin lè sọ pé bí ẹgbẹ́ ẹ̀kú ẹni ká wá wá. Ẹni ká wá náà wá jẹun ìdí arábàmbí. Alhaji Ganiu Badmus kò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run wọn wá. Ẹ mọ̀ pé ìlú òjì o. Àìṣẹ́jú ẹlẹ́ẹ̀kẹ́pẹ̀ẹ́dẹ́ Ò bá jẹ́ ń gbóni débẹ̀ lọ, ó tó yọjú. Bí mo ṣe ké ìdá arábá ń bí, Àjìgà ní ìlú Badmus. Àgbàlẹ́gbẹ́ kò ní bàjẹ́ lórúkọ gbogbo ẹgbẹ́ wa ò àjì arábá ń bí. Ìgbà yìí ni mo ṣe Bọ́lájí àríyọ̀. Iye ìjọba, alága ìjọba Òṣòdì. Ilé lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ àwọn tí ilé mú. Mbà láti àríyọ̀ òbí o. Ọmọ lídà, ògbà mọ́tì kékeré jẹ lídà. Alága nínú ẹgbẹ́. Alága ní ilé ìjọba ọmọ Bọ́lájí. Ààrẹ mo sì bá níbẹ̀ ọba níbọ̀ ó ṣe lọ́dọ̀ ààrẹ. Ààrẹ àgbáyé ṣùgbọ́n bẹ́ẹ̀ lórí ìjọba arábá ń bí. Ìjọba lamúni ìmúyẹ ẹ̀rí. Ìjọba àwọn lamúni ìmúyẹ arábá ń bí. Èèyàn tó bá lọ́wọ́ rí ìjọba àtà ló tún rí. Olúwayé òní ìfúnjọ ọmọ ọ̀gbàgbà rere. Ààrẹ tí ń jẹ́ ká ní ìlú. Ó kú oríire. Ààrẹ gbogbo Yorùbá pátápátá. Ààrẹ abẹ́tílù ká bí àjẹ. Ààrẹ tá a mú lẹ́yìn tó ń gbọ́ níwájú. Abẹ́tílù ká bí àjẹ ààrẹ. Àkú oríire tọ́lá Ọlọ́run ọba. Ààrẹ gbogbo Yorùbá. Àdúrà tó ti gbà òní dòdúrú. Bí eré bí eré. Oríta bá ti kọ́kọ́ máa ń lọ́lá. Bóyá bá sùn lè kú lé wá sí ọ̀la wa. Ìrẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àìdé ní ìbọn àlọ́. Ètí inú ni ẹ̀yà mi. Ààrẹ Gani Adams. Gbogbo yóò bá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àti fàárẹ̀ jẹ́. Ààrẹ ṣígun kó bójú wẹ̀yìn bó bá ti lọ́ọ́ ogun. Ìwọ pẹja kó bójú wẹ̀yìn bó bá ti lọ́ọ́ ogun àbò ni ó. Ààrẹ Kakanfò gbogbo lẹ́yìn yóò wá owó Ọlọ́run ọba òun ló dáká ní ìlú ìyọ̀lá ọlọ́yọ̀ ọlọ́lá mi di àtọ́ta. Ikú bàbá yẹ̀yí akíyẹ kí ẹ o láàmì di ọláyọlá. Lẹ́yìn Abíọ́lá Mọ̀ṣúdì ààrẹ tó kú. Ààrẹ wà tọwọ́ ẹ̀ Gani mi ọmọ Adams ó ti kékeré gbà wà fagbá lọ ogbó àtọ̀ ẹ̀ ààrẹ. Ààrẹ ààrẹ o. Orí mi máa jẹ́ ṣàrẹ̀ ọ̀nà Kakanfò.
Ààrẹ o.
Orí mi máa jẹ́ ṣàrẹ̀ ọ̀nà Kakanfò.
Òwò ọ̀gá Mojísọ́lá àbí ọmọ àbáṣe. Ààrẹ Yorùbá, ààrẹ Yorùbá. Mo bá dàsìkò bí ọ̀bá jẹ́ ọmọ Yorùbá, Gani bàbá máa ṣíkù.
Ààrẹ Yorùbá.
Ààrẹ ṣíkù kọ́ síwájú, ọmọ Yorùbá fẹ́ lẹ́yìn.
Ààrẹ Yorùbá.
Bó bá ti yá, Yorùbá bàbá máa ṣíkù.
Ààrẹ Yorùbá.
Gani, ìwọ ṣíkù, gbogbo Yorùbá fẹ́ lẹ́yìn.
Ààrẹ Yorùbá.
Ìwọ ṣíkù, gbogbo Yorùbá fẹ́ lẹ́yìn.
Ààrẹ Yorùbá.
Ọ̀pọ̀ Mojísọ́lá ọlọ́rẹ̀.
Ààrẹ Yorùbá.
Ọkọ̀ Mojísọ́lá ọlọ́rẹ̀ o.
Ààrẹ Yorùbá.
Ọkọ̀ tí Mojísọ́lá ọlọ́rẹ̀.
Ààrẹ Yorùbá.
Ó kú oríire, ààrẹ gbogbo Yorùbá. Ìwọ ṣáàṣì kú gbogbo ojú ẹ̀yìn. Ọkọ̀ Mojísọ́lá ọlọ́rẹ̀.
Ààrẹ Yorùbá.
Gani Adams mi.
Gani Adams mi.
Gani Adams mi.
Gani Adams mi.
Ọláyíwọlá Àbàgálà mílì Aláàfin Ọ̀yọ́ Ọ̀hánìrìṣà gbogbo ẹ̀yọ́ ọba lẹ́lẹ́lẹ́lẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ kú àwọn ojúbà ààrẹ Yorùbá. Gbogbo yín ẹ kú àwọn ojúbà.
Ààrẹ Yorùbá.
Lẹ́yìn Abíọ́lá Ọ̀ṣúbì.
Ààrẹ Yorùbá.
Ó kàn Gani Adams.
Ààrẹ Yorùbá.
Àyìndé Arábámbí. Gẹ́gẹ́ bí mo ṣe ń wí. Kò lè ṣe kó má ṣe rí bẹ́ẹ̀. Authority là ń wí. We always be authority. Olúwayé ní ìwújì ọmọ ọ̀gá àgbáyé. Mo wà lórí Bọ́lájí Àríyọ̀, alága ìjọba Òṣòdì. Èèyàn tó bá ní tìjọba bá wọn, ìjọba lápẹ́ yóò fojú ẹ̀rí máa bọ Àyìndé Arábámbí. Ìjọba ló jámù ní ìwé àwọn oní máa pa ẹ̀rí bí. Àyìndé Arábámbí, Bọ́lájí Àríyọ̀, gbogbo lé lọ́wọ́ ẹ̀ ló wà. Àríyọ̀ rí Bọ́lájí. Honorable Jude, member, Lagos State House of Assembly, ó represent constituency wa. Olú ọmọ mọ́ kí ẹ Àyìndé o. Honorable Nípa Abíọ́dún, mo ti kí gbogbo yín by order. Alhaji Ọlámídé Kíkà Sani, party chairman, Oṣòdì, ẹkú àdúró rotì. Honorable Gani Egunjọbí, chairman Agége, gbogbo yín ẹkú àdúró rotì, mò ń kí yín. Ọ̀rọ̀ mi ẹ̀ ní.